Kárí.
QH, QH, QH Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ tún wá gbọ́ tuntun o, gẹ́gẹ́ bí ìṣe yín, gẹ́gẹ́ bí ìṣe wa, bẹ́ẹ̀ ṣe máa ń farabalẹ̀ fún wa. A màmá tún kí yín pé kú dédé àsìkò yìí. Iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ láwa o tá a tó ti ń kí yín. Èmi ni mo lẹ́yìn fans mi, ẹ̀yin fans mi náà lẹ́ni mi. Mi ò sọ̀rọ̀ fans tẹlòmíì, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans tèmi. Àwọn èèyàn ló sọ fún wa, wọ́n lẹ́lẹ́ ń gbádùn wa. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ lè ń gbádùn wa? Tó bá jẹ́ pé ń gbádùn wa lóòótọ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àdúpẹ́, àtúntọ́pẹ́dá, àtúndópẹ̀pẹ́ òkun. Ojú mà ní tìyín. Wọ́n ní ẹni tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run bá Elédùà nìkan òun ló máa gbọ́ tonítọ̀hún. Ẹ rí i pé ibi tí ọ̀rọ̀ Mohbad dé dúró, àwa tá a jọ bẹ̀rẹ̀ journey lórí ọ̀rọ̀ Mohbad yẹn á pọ̀, ṣùgbọ́n díẹ̀ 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 ló ń sún àwọn èèyàn kan, táwọn èèyàn kan fi ń kúrò. Ó ń sún àwọn èèyàn kan, àwọn èèyàn kan ń kúrò. Ṣùgbọ́n o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Akéde kinní kan fún yín lórí ètò yìí. A ní orílẹ̀-èdè Ghana la wà tá a ti ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ lọ sí gbogbo àgbáńlá ayé. Ṣùgbọ́n gbogbo àwọn orílẹ̀-èdè tó súnmọ́ wa ní apá àti West Africa ń bí, bá a ṣe wà ní Ghana, Ivory Coast wà ń bí lọ́nà apá bí, Burkina Faso wà nítòsí wa, Togo wà ń bẹ̀, Cotonou wà ń bẹ̀, Nàìjíríà wà ń bẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn West Africa countries tó surround wa ń bí. Aláfẹ́ expand iṣẹ́ wa lọ káàkiri káàkiri, kó di nǹkan tó jẹ́ pé tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, àwọn staff wa wọ́n ti máa gbé mọ́tò, wọ́n á ti débẹ̀. Tó bá jẹ́ pé Togo ni, wọ́n á ti débẹ̀. Tó bá jẹ́ Abidjan ni, wọ́n á ti débẹ̀. Tó bá jẹ́ Cotonou ni, wọ́n á ti débẹ̀. Ìyẹn ló fà á tá a fi sọ fún ìpele iṣẹ́ QH Radio, a fẹ́ ra Toyota Corolla. Toyota Corolla yẹn, bó ṣe wù èmi ni pé kí n ra mọ́tò yẹn fúnra mi, but ìkan nínú ẹ̀yin fans wa náà lè sọ pé ẹ̀yin fans ló wù yín kẹ́ ra mọ́tò yẹn fún wa. Ṣé ẹ̀dẹ̀ pé tá a bá ń sọ̀rọ̀ fans, oríṣiríṣi ní fans. Mo rẹ́ tó pè mí nínú fans tó sọ pé, "Ah, Mr Quadri, kí ló dé ra mọ́tò yẹn fúnra yín? Kò nídìí kẹ́ ẹ sọ fáwọn èèyàn." But ẹni yẹn nìkan ló sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n message mi wípé fans ni kí n jẹ́ kán ra mọ́tò yẹn, ká dẹ̀ kọ́ síbẹ̀ pé donated by. Kódà kó jẹ́ pé èèyàn kan ló fún wa ní mọ́tò yẹn, ká dẹ̀ kọ́ donated by ẹni báyìí, donated by QH Radio fans. Ṣùgbọ́n ibi tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé a tún máa kéde, especially ẹ̀yin tó bá jẹ́ pé ẹ lágbára láti donate mọ́tò yẹn fún wa. A ní personal cars o, ṣùgbọ́n eléyìí ti iléeṣẹ́ ni. Ṣẹ̀dẹ̀ iléeṣẹ́ yìí kò ń ṣe tèmi. QH Radio kò ń ṣe rédíò ti Quadri Hamzat. Gbogbo ẹ̀yin fans mi lájọ ní. Tèmi kan ní pé kí n máa gba ẹnu yín sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ bá ti fẹ́. Tá a bá rí fans tó jẹ́ pé òun nìkan lè fún wa ní mọ́tò yẹn, ká má wulẹ̀ disturb àwọn tó ṣẹ́kù, inú wa ò bá dùn tẹ́ bá lè contact wa. Tá a bá dẹ̀ rí fans tó jẹ́ pé dajì owó mọ́tò yẹn ló lè fún wa, inú wa ò bá dùn tẹ́ bá lè contact wa. Ẹ̀yin tó bá jẹ́ pé kò sówó lọ́wọ́ yín tẹ́ ẹ̀ jẹ́ fans wa, ẹ má worry o, ẹ̀yin má dara yín láàmú, ẹ má wulẹ̀ dá sí o. Mo ń sọ̀rọ̀ àwọn fans tó jẹ́ pé Ọlọ́run bò láṣìírí, wọn dẹ̀ lówó lọ́wọ́. A lè rí fans ẹyọ kan tó máa sọ pé òkè, òun nìkan máa fún wa mọ́tò yẹn tí ò dẹ̀ ní ṣe nǹkan kan fún. A dẹ̀ lè rí fans míì tó máa sọ pé òkè, ẹ má worry, èmi máa fún yín ní half nínú owó mọ́tò yẹn. Ni mo ṣe máa ń sọ lórí ètò pé àwọn fans mi tó bá lówó lọ́wọ́, tọ́lọ́ ń bò láṣìírí, àwọn ni mo fẹ́ kán dá sí.
Ṣe ráwọn tó bá ń struggle tí ò sí much lọ́wọ́ wọn, mi ìfẹ́ kan dá sí i. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí àbí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, tẹ́yìn gan mọ̀ pọ̀ lọ́n gbà fún yín, irú yín ni mò ń sọ pé mo fẹ́ kí ẹ bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ QH Radio, a need Toyota Corolla tí àwọn staff wa máa gbé káàkiri ní gbogbo West Africa tí any information bá ti ṣẹlẹ̀, including Nigeria, láti máa gbé lọ Nàìjíríà káàkiri káàkiri káàkiri. Àwọn staff àlè wà bẹ́ẹ̀, wọ́n á lè lọ cover ìròyìn tó bá ṣẹlẹ̀ wá. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i fún ẹ̀yin fans wa tó bá jẹ́ pé Ọlọ́run bò yín láṣìírí tẹ́ ẹ̀dẹ̀ lágbára pé ah, tí n bá fún iléeṣẹ́ QH Radio ní mọ́tò yẹn, kò lè ṣe mí ní nǹkan kan. Tí n bá fún wọn lówó mọ́tò yẹn, kò lè ṣe mí ní nǹkan kan. Tí n bá fún wọn ní half nínú owó mọ́tò yẹn, kò lè ṣe mí ní nǹkan kan. Irú yín ni mò ń sọ o. So tẹ́ bá ní lọ́kàn láti support wa, ẹ má wò lè jẹ́ kí n fàkà nọ́mbà lẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà, fóònù nọ́mbà mi fẹ́yìn tẹ́ bá ní +233, lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980, +233 578 482 980. Lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ nọ́ọ̀sì ọ̀rẹ́ fẹ́ ẹ̀, ọ̀rọ̀ nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, ọ̀rẹ́ rẹ̀ ló gbé àṣírí ńlá ọ̀rọ̀ kan jáde o. Ẹ gbọ́ mi dáadáa. Nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, ọ̀rẹ́ rẹ̀ ó ń jẹ́ Bísọ́lá. Òun jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Fèyí tó jẹ́ nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́. Òun ló gbé àwọn àṣírí ọ̀rọ̀ kan jáde tá a dẹ̀ rí pé ó lè ran nǹkan tó ń lọ lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ dákun, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ yá mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká fẹsẹ̀ kan délùú Ọ̀yọ́ lọ́dọ̀ ìyálóde gbogbo Ọ̀yọ́. Ẹ jẹ́ àfẹsẹ̀ kan dé ìlú Ọ̀yọ́ lọ́dọ̀ ìyá tó jẹ́ babaláwo obìnrin tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ lọ́yọ̀ọ́. In fact, wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá rí pé nǹkan kan ń ṣe, ewé àtegbò ó sì wà bíi tàtijọ́ o. Bóyá ẹ fẹ́ yẹ nǹkan kan wò lórí ọ̀rọ̀ ara yín, àbí nǹkan kan wà tẹ́ ń go through tó ń bá yín lọ́kàn jẹ́, àbí nǹkan kan bẹ tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ara yín, àbí kí ni àwọn problem gangan tó wà nínú ọkàn yín tó ń dà yín láàmú, ẹ pé màmá yìí, Àyọ̀kẹ́ Olórìṣà. Ẹ gbọ́, ẹ jẹ́ ká pe phone number wọn. Tá bá ti pe phone number wọn, ẹ try, ẹ patronize wọn, ẹ pè wọ́n, ẹ sọ̀rọ̀ ara yín, kán bá yín fi àwọn tewétegbò tìbílẹ̀, àṣẹ àwọn baba ńlá wa tán lò ń jọ̀hún, kán bá yín fi wá ojútùú sí ọ̀rọ̀ ara yín. Ẹ gbọ́, láàrin ìṣẹ́jú kan, phone number wọn náà ni o. Tán bá ti pe phone number yẹn tán, àwa tẹ̀wájú lórí ètò.
A kú déédé àsìkò yìí o, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé. Orúkọ mi ni Àyọ̀kẹ́ Olórìṣà. Mo jẹ́ aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà. Mo jẹ́ ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà ní Ọ̀yọ́ State. Mo jẹ́ ìyálájé ọ̀jẹ̀ ní Ọ̀yọ́ Empire. Mo wà ní ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Fún gbogbo ẹni tó bá ní ogun kan àbí ṣòro ni o, àìsàn ló ní o, òun wọ́mọ ni o, ọ̀nà dímọ́ ni o, gbogbo kí n tí bá ti jógun àbí ṣòro kan, mo wà lọ́yọ̀ọ́ Aláàfin. Ìwọ sá pè mí, ológun kan ni, ogun méjì ni, fúndì kan àfi méjì ni, nǹkan kan ń bọ̀ nú jẹ́, kò sí bógun òun ṣe lè pọ̀ tó. Ìwọ sá pé nọ́mbà mi kó ṣàlàyé ntọ́ bá mú ọ. Nọ́mbà mi rèé: 08059856632. Nọ́mbà mi ní lẹ́ẹ̀kan sí: 08059856632. Lẹ́ẹ̀kan sí: 08059856632. Àìsàn onífilé ń ṣe bùgbé o, ẹ ní dẹrù àgbéká tọmọtọmọ, takọtọkọ, tayataya. Iná ò ní tó wó yín, ojú owó ìpọ́n dàda, òsì epo ìta ìná. Orúkọ tá a mú ṣẹlẹ́dẹ̀ ìdáró ni ẹ̀ ní dẹrù àgbéká. Ẹ pè mí, fi mí pamọ́ kí n pọ́ lóko tárùn jẹ́, tú mi jáde kí n gbọ́ ọ́ là ní. Kò sí tí ò lóògùn àfi téèyàn bá wó.
Lẹ́ẹ̀kan sí, nọ́mbà yìí.
Nọ́mbà mi ní lẹ́ẹ̀kan sí: 08059856632. Àdúrà yóò gba, ẹ̀mí sunkún o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Àyọ̀kẹ́ Olórìṣà, tí mo jẹ́ aṣíwájú ìyálóde ní ìlú Ìpàṣà. Mo jẹ́ ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Mo jẹ́ ìyálóde.
Tó nọ́mbà wọn nìyẹn. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nǹkan tó bá ń dùn yín lọ́kàn. Agbára tìbílẹ̀ ó ṣì wà bíi tàtijọ́. Now, ọ̀rọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ọ̀rẹ́ tímọ́tímọ́ fún nọ́ọ̀sì tó fún Mohbad lábẹ́rẹ́, orúkọ rẹ̀ ń jẹ́ Bísọ́lá. Bísọ́lá yẹn jẹ́ close friend pẹ̀lú Fèyí.
Fèyí tó fún Mohbad ní abẹ́rẹ́. Ó wá ṣàlàyé pé àwọn nǹkan kan bẹ tí ọ̀rẹ́ òun sọ fún òun, tóun dẹ̀ rí pé àwọn ọ̀rọ̀ náà ó ṣeé ṣe kó tún ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ẹni tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí, onítọ̀hún ò gbọ́n. Ẹni tí nǹkan bá ṣe tó bá ti bára ẹ̀ nínú wàhálà, onítọ̀hún ò gbọ́n. Àwọn tó ń wò níta nìkan ló máa máa gbọ́n, àwọn náà máa máa lọ́pọlọ. Now, Bísọ́lá tó jẹ́ ọ̀rẹ́ nọ́ọ̀sì, ó wá ṣàlàyé pé gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀rẹ́ òun sọ fóun nígbà tóun bí léèrè lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán, ó lóun bí ọ̀rẹ́ òun tó jẹ́ Fèyí léèrè pé ọ̀rẹ́ òun àti ẹ̀ àwọn ti jọ wà láti kékeré, ọ̀rẹ́ àwọn ti ju ọdún 15 lọ tí àwọn ti jọ ń bá ọ̀rẹ́ àwọn bọ̀. Ó dẹ̀jọ́ ṣàlàyé fún mi, báwo ló ṣe jẹ́? Àṣírí wo ló wà nínú ọ̀rọ̀ ikú Mohbad? Ṣó ní nǹkan kan tó ṣe tí ò dáa fún ni, àbí kí ni nǹkan tó wà nínú àwọn abẹ́rẹ́ tó fún un? Irú ìgbésẹ̀ wo ló gbé tí ọ̀rọ̀ ọmọkùnrin fi já sí ikú? Tó o bá lè sọ fún yàn, sọ fún mi tí mo jọ́rẹ̀ rẹ̀, torí pé téèyàn bá wà ó, èèyàn máa ń ní ẹnìkan tí èèyàn tiẹ̀ máa ń jẹ́wọ́ ọ̀rọ̀ fún. Ó ní lọ́rẹ́ òun bá sọ pé ha, ó ṣàmọ̀ pé àwọn ti jọ wà tipẹ́. Ó lóun ní bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé àwọn ti jọ wà tipẹ́. Ó lóun ní bẹ́ẹ̀ ni. Ó mọ nǹkan tóun lè ṣe, ó dẹ̀ mọ ọdún tóun ti ń practice ọ̀rọ̀ iṣẹ́ nọ́ọ̀sì yìí, tóun ti wà lẹ́nu iṣẹ́ yẹn. Lóòótọ́ auxiliary lòun, ṣùgbọ́n ọgbọ́n orí òun ó ju ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tẹ́ pé ó ju tọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Ọgbọ́n tó wà lórí òun ó ju ti nọ́ọ̀sì míì gan lọ. Ó ló máa wá ṣàlàyé ètò ṣẹlẹ̀ gangan, òun máa ṣàlàyé ẹ̀ fún. Ibẹ̀ ni Fèyí ti wá ṣàlàyé fún ọ̀rẹ́ rẹ̀. Ó ló sọ fún òun wípé bóun ṣe fún Mohbad ní abẹ́rẹ́ tí àwọn gums yẹn tó bẹ̀rẹ̀ sí tó yọ sí lára, ó ní bí gbogbo àwọn nǹkan yẹn bí wọ́n ṣe ń yọ sí ara rẹ̀, ó lóun wá sọ fún ọ pé òun padà bọ̀. Ẹ di ọ̀rọ̀ yẹn dáadáa o. Ìyẹn nọ́ọ̀sì yẹn, ó lóun sọ fún wọn pé òun padà bọ̀, ẹ jẹ́ kóun ó dé. Tóun bá dé, òun máa lè parí iṣẹ́ òun. Ó ní wọ́n láwọn fẹ́ da omi sí lórí. Ó lóun ní ẹ má da omi sí lórí o. Òun sọ fún wọn pé kán má tí ì da omi lé lórí, kán jẹ́ kóun ṣe iṣẹ́ òun tán. Tóun bá parí gbogbo iṣẹ́ òun, ẹ má fomi sí lára, òun wà very sure pé ara ẹ̀ máa yá. Ó ní ṣùgbọ́n ní ìyàlẹ́nu, ó lóun rí i pé wọ́n ti ń gbégbèsè tiwọn. Ó náà sọ pé àwọn ti dá mi sí lórí already, torí wọ́n sọ pé bí Mohbad ṣe máa ń faint tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, ipe àwọn ti dá mi sí lórí, kó jọ kó ṣàl kóun má worry ní tiẹ̀. Àwọn ti dá mi sí lórí, ó ti máa ń faint tẹ́lẹ̀. Tó bá dẹ̀ ti faint, nǹkan tí àwọn máa ń ṣe fún òun náà nìyẹn, pé kó má worry. Ó ní wọ́n ti dá mi sí lórí kóun tó padà débẹ̀. Omi tán dà sí lórí yẹn lòun rí gẹ́gẹ́ bí nǹkan tí kò dáa tó. Ó nígbà tán sọ pé kó má worry, tán bá ti dá mi lé lórí, kò ṣe máa dákú, ìgbà yẹn lára ẹ̀ máa tó balẹ̀. Lọ́rẹ́ Fèyí wá sọ̀rọ̀, ó lẹ́yìn yẹn ṣàánú àwọn. Ó ní Fèyí ò pààyàn rí. Ó ní Fèyí dẹ̀rẹ́, ó ló mọṣẹ́ gan. Ó ní in fact, wọ́n ní nọ́ọ̀sì tá à ń pè ní Fèyí yìí, ó ní kò mọ Naira Marley, kò mọ Sam Larry, kò mọ Mohbad, nítorí pé Spending lòun ti ń tọ́jú tẹ́lẹ̀. Ó dẹ̀ ti ń tọ́jú Spending, kankan ò ṣe fún àìmọye ọdún sẹ́yìn. Ṣùgbọ́n ẹ jẹ́ n play díẹ̀ fún yín, ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín, kí nǹkan jẹ́ kí ẹ gbọ́ díẹ̀ lórí ohun tí ọ̀rẹ́ rẹ̀ tó fọ̀ránṣẹ́. Ẹ jẹ́ n fún yín díẹ̀, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ yẹn.
Orúkọ tí alájà?
Bísọ́lá lórúkọ ti tèmi, ọ̀rẹ́ Fèyí ni mí. Because according to nǹkan tí Fèyí ṣàlàyé fẹ́mi, ó ń jẹ́ ká máa mọ̀ pé ìgbà tóun fún Mohbad ní abẹ́rẹ́ yẹn, wípé kóun tó padà dé, ìgbà tó di pé goose pimples yọ sí lára, kóun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀ wọ́n ti da omi lé lórí. Kíkọ́ ti da omi lé lórí, òun dẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry.
Ipe tó bá ti da omi yẹn lé lórí.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wípé once in a while kó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí pé ó máa wà okay, ipò máa wà alright. Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn, Fèyí ò tiẹ̀, Fèyí ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá béèrè Fèyí ní Island, tẹ́ béèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti kékeré ni wá, àti ṣọ̀rẹ́ tí ó tún máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi. Anything tó bá ń ṣẹlẹ̀ sí, ó máa ń pè èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́ àti dọ́mọ ọ̀yà.
So màmá ní kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Kò, Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí gan ò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí gan ò mọ̀ pé Mohbad lẹ́yìn tóun fẹ́ lọ treat. Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀, because òun ní kó send fídíò sóhun kóun wọ ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bóyá nǹkan tó lè gba abẹ́rẹ́ sí. Àmọ́ wọ́n ní kílé tó ṣe fẹ́ gbo ọwọ́ ẹ̀, kílé tó ṣe ń request fún fídíò, pé tó bá ti dé ilé, ó máa rí ẹni tóun fẹ́ lọ treat. So ó ní Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà Ẹ tọ́jọ́ wà nílé ẹ̀.
Ta ló ń sọ yẹn? Wọ́n wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé òun ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, pé customer àwọn ni Spending, okay, pé kóun lọ. So òun ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù tọ́jú ẹ̀. So kò ń ṣe pé bí òun gan ó ti rí fídíò pé bí ọwọ́ ẹ̀ wú, ó ti dé gate ẹnu ọ̀nà wọn tán kí fídíò tó send sí kó tó wọlé. Bóun dẹ̀ ṣe débẹ̀ tóun ní òun ti tetanus injection nìkan nìkan tó sọ pé òun fún pẹ̀lú paracetamol, nǹkan tó lóun fún nìyẹn. Fèyí dẹ̀ ni wọ́n ti gbé òun lọ sí LUTH lọ́dọ̀ àwọn doctors, àwọn senior, yí pé wọ́n ti ní pé nǹkan tó fún kò ń ṣe nǹkan, because right dosage ló fún, yí pé right kíní, kò ń ṣe pé overdose àbí kíní, pé normal thing tó yẹ kó fún òun ló fún.
Màmá, bó ṣe wá rí i, wọn lọ ti lọ sí ọ̀dọ̀ àwọn dókítà kan tó mọ̀ ju Fèyí lọ.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ń bẹ̀ ni pé arábìnrin yẹn fi kún ọ̀rọ̀ ẹ̀ ní ọwọ́ ìparí wípé ó ní Fèyí sọ fún òun pé wọ́n ti gbé òun lọ sí LUTH, ìyẹn nílé ìwòsàn LUTH lẹ́kọ̀ọ́, lọ́dọ̀ àwọn tó jẹ́ professional nurses and doctors. Wọ́n dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, àwọn náà jẹ́rìí sí pé abẹ́rẹ́ tí ó fún ó sì dáa, ipa abẹ́rẹ́ yẹn kò ń ṣe overdose, kò dẹ̀ ń ṣe abẹ́rẹ́ tí ò dáa, pé normal thing òun ni nǹkan tí ó fún un. Ibi tán parí ọ̀rọ̀ wọn sí ni pé kán dákun, kí gbogbo ọmọ Nàìjíríà kán gba àwọn lórí ìṣẹ̀lẹ̀ náà, pé torí ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ tójú sú àwọn. Ǹjẹ́ tọ́rọ̀ bá rí báyìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n onílàkàì, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀dọ̀ yín la máa dá padà sí. Kò dàbí ariwo tí ó tún jáde láti ọ̀rẹ́ Fèyí nọ́ọ̀sì fẹ̀, látọ̀dọ̀ Fèyí, látọ̀dọ̀ ọ̀rẹ́ Fèyí ṣe pé Fèyí Ṣayọ̀ ní nọ́ọ̀sì, ọ̀rẹ́ rẹ̀ Bísọ́lá lórúkọ ẹ̀, òun lẹ́ni tó sọ̀rọ̀ jáde. Gbogbo nǹkan tó wá sọ yẹn pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kí lẹ rí sí i? Ojú wo lẹ fi wò? Ẹ̀yin ṣáà máa bá wa drop ẹ̀ sọ́ndà comment section. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní WhatsApp number mi, ẹ lè ṣe voice note kékeré tí ó pọ̀ jù. Ṣẹlẹ̀ yìí tẹ́ máa ṣe voice note ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, àkínráyè gbọ́. Voice note gbọ́dọ̀ ju ìṣẹ́jú 1 sí 2 lọ. Kókó inú ọ̀rọ̀ lẹ́kàn máa mú jáde. Ó tiẹ̀ wá pọ̀ tán, ìṣẹ́jú 3, so that torí messages pọ̀ tá a máa ń gbọ́, èyí tó bá ti gùn nínú ẹ̀yà kan máa ń delete ẹ̀ ni. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa o. Ojú òní tì yín, ẹ̀dẹ̀kú àfọmọnìyàn ṣe. Àdúpẹ́ lọ́yìn o. Lẹ́ẹ̀kan sí ti yín tòótọ́, Quadri Hamzat, àtúpàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.